Oríṣiríṣi ọ̀bẹ la ṣáà máa ń rí lọ́jọ́ ṣùgbọ́n yẹn.
Ní Aláàfin ọ̀ládé ládé ládé bàbá tá bàbá aládé òní lórí bàbá rẹ gbàgbà fàlà bàbá tí ń bá lórí bàbá yẹ gbàgbà fàlà fún yẹ. Ọmọ gan ó gbọ̀ngàn àwọn sẹ́gun ẹ̀rọ ń tàkọ́kọ́ máa ń yà ẹ̀ẹ́dẹ́ nìkan ọba ọjọ́ kọjá ní ìyàmọ́ ní ẹ̀tí máa ṣe gàràgàrà. Àwọn tó ń bọ̀ tó lè kaná tó ń tó ọ̀nà gbogbo ọ̀nà wọ́n gbẹ́ mọ̀ tó gẹ́gẹ́gẹ́gẹ́.
Wèrè ṣàpọ̀ ẹdún náà. Ṣé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ tí mi ò mọ̀ o? Ẹ̀yin ọ̀ríjínà ọmọ Ọ̀yọ́, kí ló ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́? Ẹ ti kẹ́ran mérò o. Ẹ ti kẹ́ran mérò o. Àánú bàbá yìí ṣe mí, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń làágùn. Ẹ jọ, àgbàlagbà ni bàbá yìí náà, ẹ má jẹ́ ń bú wọn. Ẹ ṣáàjì bàbá yìí, bàbá tó ṣe prógrámù yẹn, jọ, torí Ọlọ́run, bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀ tán yẹn, ẹ kí n wádìí fọ́tò yín dáadáa kẹ́ lè mọ̀ pé yìí ni mò ń bá sọ. Bàbá yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ ṣẹ́ẹ̀kì BP yín wò ó. Ẹ jọ̀ọ́, mi ti gbẹ lọ́run káwọn ọmọ yín fojú sunkún yín táìmù, torí pressure tẹ fi ń pariwo yẹn, kí ìfúnpá yín má ti lọ ga. Ẹ pẹ̀lẹ́, ẹ try, ẹ try now, at least ẹ̀yin náà show your face. Oríṣiríṣi Olóyè Sunday Igboho àdá kọlẹ̀ báyìí o lórí ládé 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 Aláàfin ọ̀ládé. Wọ́n ní kó bàbá yẹn ní kó sọ níbi gbogbo, kí Olóyè Sunday Igboho sọ ní gbogbo ibi pé àwọn ò wọ́rí o, pé but ibi tó ti lọ sọ yẹn lọ́dọ̀ ní ìrìṣà yẹn gangan gangan ní issue wọn. À kábíyèsí Ọlọ́run, ẹni tẹ́ lé tẹ́ bá ẹ dẹ̀yìn lẹ́yìn, ẹ dẹ̀yìn lẹ́yìn, ayé ò lọ́fà. Àwọn tó pọ̀ ni mo fẹ́ wá dá lóhùn torí mo rí brọ́dà yìí náà.
Àti Mr Wisdom, gbogbo àwọn tó kù tí wọ́n fẹ́ jẹ ni wọ́n ń wá. Ṣé Sunday Igboho, mo bẹ̀ yín ni, ẹ̀yin ẹ ti sọ pé ẹni tó wájú.
Mo wá rí táwọn èèyàn ń comment tó ń dárúkọ mi. Ó ní bàbá Bánjí Akíntóyè àti Koiki Media àti Brother Wisdom náà wà lóyà sí olóyè Adéyẹmọ. Kò parọ́, kò parọ́. Mò ń bọ̀. Ó ní nǹkan tí wọ́n máa jẹ, ó ní gbogbo àwọn tó kù, nǹkan tí wọ́n máa jẹ ni wọ́n wá. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ wá nǹkan tí ẹ jẹ, ìgbà tí a máa gbọ́ information yín, wọ́n ní ẹ̀ sí nílé, wípé ìlú òyìnbó lẹ wà. Ṣé nǹkan tó máa fi bí pa yín lẹ wá lọ lóyìnbó ni? Alákọ̀ọ́kọ́ nìyẹn kí n béèrè o. Tó bá yẹ pé nǹkan tó máa fi bí pa ẹ̀yin lẹ wá lọ lóyìnbó, ebi máa pa yín kú ni, brother. Àdúrà tí mo kàn lè ṣe fún yín nìyẹn. But ṣe rí, tó bá jẹ́ pé torí pé Yorùbá Nation tá à ń ṣe, torí pé nǹkan tá a máa jẹ là ń wá, ó pè kọ́ Ọlọ́run pèsè fún wa ò, ká jẹun ká yó, kébi má pa wá kú dọjọ́ alẹ́, torí pé Fúlàní ò jẹ́ ká ṣe nǹkan ọ̀gbìn tiwa nílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tébi fi ń pa wá, táwa ń wá nǹkan tí a máa jẹ. So mo kàn nǹkan tẹ́ ẹ sọ ló mú mi sọ̀rọ̀ báyẹn o, kì í ṣe pé mo ṣépè fún yín o. But tó bá yẹ pé nǹkan tó máa fi ebi pa ẹ̀yin lẹ wá lọ lóyìnbó, ebi máa pa yín kú ni o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún sọ nǹkan kan náà bí báyìí.
Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi tag wọn. Ṣe rí orí comment yìí lórí page wọn lórí TikTok? Nínú gbogbo comment wọn wá. Ẹni yẹn sọ pé àwọn méjì tó loyal sí Chief Sunday Igboho Adéyẹmọ, bàbá Akíntóyè àti Kóìkì. Ṣe rí gbogbo àwọn bàbá wa Májàsọlá irọ́ náà pa, olè níwọ̀n.
Kí ló jí lọ́wọ́ yín? Kí ló dà yín? Kí ló jọ dà yín àtàwọn tẹ́ ń pè lólè pọ̀? Alákọ̀ọ́kọ́ kan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ṣé rí nǹkan tó bá máa dáa bó ṣe máa rí náà lélẹ̀. Ṣé rí èpè tí àwọn kan ti ṣẹ́ lórí Yorùbá, Yorùbá náà ṣépè yẹn fún wọn, ṣẹ́ fún Odùduwà. Ìgbọ́n mi rò pé èpè yẹn ran Odùduwà. Tó bá yẹ pé èpè yẹn ran Odùduwà ni, ẹ máa ti rí bàbá wa Onírìṣà náà kó máa ṣe. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ tiẹ̀ ti di agitator tiwọn náà, bọ́ bàbá wa Onírìṣà bí kán gbàlejò, kán ṣe program, kán sọ̀rọ̀, káwa gbọ́ ń ta nǹkan táwa fi ń rí wọn ń ta nìyẹn. Tó bá ti yàtọ̀ sí yẹn, bí kẹ́ ẹ gbọ́ pé wọ́n ṣí palace kan, wọ́n ṣí plaza kan, Onírìṣà ṣáà kan ṣí everywhere kiri ní táwọn ọmọ ti lè máa ṣiṣẹ́. And I think that is the best. That is the best. At least ẹ mo yẹ àwọn tá a máa ṣiṣẹ́ ní Ọ̀jájá Palace tó wà lákùrẹ́. So mo rò pé máa yẹn Ọlọ́run kọ̀ ràn wọ́n wá ni, because nǹkan tá a ní ìdìbà nílẹ̀ Yorùbá ni pé nǹkan tẹ́ ẹ máa máa produce wá, tẹ́ ẹ máa máa build, táwọn ọmọ máa rí ṣiṣẹ́ ń bẹ̀, sódà gbogbo àwọn tó kàwé wọ́n á lè máa ríṣẹ́. Oníkálukú wá nǹkan tó máa jẹ ni. But ẹni sọ pé gbogbo àwọn tó kù, mi ò wá fẹ́ sọ̀rọ̀. Brọ́dà mi kan ló wá ní kí n sọ̀rọ̀, Saheed jọ, torí Ọlọ́run sọ̀rọ̀. Mo ní ẹni wá trending tiẹ̀ ní kò like olóyè, kò like olóyè. Tó bá like olóyè, bọ̀dá Wisdom gan ò lè sọ nǹkan tẹ́ni sọ yìí, àwọn gan ò tó bẹ́ẹ̀. Koiki Media gan fúnra wọn, wọn ò tó bẹ́ẹ̀ kọ́ sọ nǹkan tí ẹni sọ yìí, àwọn ò tó bẹ́ẹ̀. But orobá di ẹ tiẹ̀ ò máa wo di ní kò yí ẹ. So àní bẹ́ẹ̀ fà òmìnir, má bínú. Gbogbo ẹ̀yin tó kọ, ẹ má bínú o, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí tọ́ lọ. Ẹ ṣàyẹ ká máa fi ìfẹ́ àti ayọ̀ tẹ̀lé olóyè Adéyẹmọ. Àwọn tẹ́ ń pè ní blogger yìí, blogger náà ni ó post nǹkan sí online. Iṣẹ́ blogger ni kó post nǹkan sí online. Content creator, when you said somebody is content creator, you too, you are a content creator. One, Content creator dẹ̀ ní ṣé torí pé ó tẹ̀lé lórí Sunday Igboho, ṣé kò ní ṣiṣẹ́ ẹ̀ mọ́ ni? Gbogbo ìgbà tí a bẹ̀rẹ̀ Yorùbá Nation, tèmi náà plug ara mi sí Yorùbá Nation, kò sẹ́nìkan àfọlọ́hún, a kọ̀ wish ni, a dẹ̀ gba salary. I'm a musician to the core. Struggle nínú Yorùbá Nation tó mú wa ń ṣe oríṣiríṣi fáwọn èèyàn, ṣe kí nìkan nǹkan tá à ń ṣe lábẹ́lẹ̀ ló jẹ́ ká gbé wá sí gbangba. Òun ló bí àwọn ṣẹ tí mo ṣe sórí igbá tẹ̀ ń wò, igbá ajé mi ní confam ni mo ní nǹkan mi. Kò dẹ̀ sí lè ta kọ Olóyè Sunday Igboho sí lára ń bẹ̀. A dẹ̀ ń ta nǹkan wa, inú ẹ̀ náà láti ń rówó ra káàdì ká ṣe Yorùbá Nation agitator. A ní sponsor kí lẹ wá ń pè wọ́n ló lè sí? Ẹni tó bá ṣe content yẹn, jẹ́ kó ṣe content yẹn. Tó bá rówó lórí monetize, ibẹ̀ náà ni ó ti mọ rí finance. Ẹ mọ́ bu ẹnì kankan. Olóyè Sunday Igboho gan wọn ń jáde kan búyàn. Ẹ ṣáà bọ́ ta ìjọba kálukú ṣáà ń wí àtàmọ́ àtàmọ́. Wàhálà ń bẹ́lẹ̀ nílọrin báyìí. Ẹni yóò jáde kó fi platform ẹ̀ bring information yẹn pé wàhálà dé o, ẹ ṣàánú wa o. But wọ́n ti wá rí opportunity, o ti kúrò ń bí, ẹ wá ń sọ̀rọ̀ rádaràda sáwọn bàbá ẹ tójú ẹ lọ. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ o, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mo kì í ọ nílọ for the last time, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ò ní wálé àìnídìí ìjọ, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o. Torí àwọn ìyá wa kan wà tọrọ ìta bá tó dẹ̀ yẹ pé àwọn non sponsor program Yorùbá Nation lọ́dọ̀ Olóyè Adéyẹmọ. Àwọn kan náà tún wà tó jẹ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá Bánjí Akíntóyè tán pọ̀ tẹ́ ẹ̀ gbọ́ há lẹ́nu wọn, kódà ẹ̀ rójú wọn rí. Tẹ́ ẹ bá sọ pé gbogbo wọn, ẹ ti kó èèyàn bíi millions over millions, ẹ ti pè wọ́n lólè, both sponsor and the Yorùbá Nation, because àwọn méjì péré lẹ dárúkọ. Kò dẹ̀ ń ṣe àwọn ẹgbẹ́ ẹgbẹ̀rún ló wà pẹ̀lú Olóyè Adéyẹmọ. Brother, tó bá fi Mr Wisdom àti Koiki Media sílẹ̀ sẹ́yìn Olóyè Adéyẹmọ, ṣé wọ́n máa gba àpọ́nlé ní gbogbo ibi tó ń lọ yẹn? Ẹ múre iye èèyàn thousand tó ń tẹ̀lé Olóyè Adéyẹmọ every day látìgbà tí wọ́n ti dé. Ẹ má jẹ́ ká máa ta fẹnu àbùkù ta bá àwọn olóore. Tó o bá lè jáde kó kí wọn thank you, then shut up, you can keep quiet. Àwọn tí ó jẹ́ bodyguard Olóyè Adéyẹmọ tó ń lóyà sí Olóyè Adéyẹmọ tẹ́ ẹ̀ mọ̀ rárá, wọ́n pọ̀. Ẹ bá sọ pé agitator lẹ́ ń sọ̀rọ̀ sí, àwọn agitator tó lóyà ju Koiki Media wà. Ẹ gbàgbé fọ́tò every time, ẹ gbàgbé ìyẹn kọ́ la fẹ́ jẹ ní òkè jẹ́ ká bólóyè Sunday Igboho máa ya fọ́tò every time. Mi wàá mọ̀ bóyá yẹn gan lóyè, mi mọ̀ bóyá Olóyè Sunday Igboho gan bínú sí mi lọ́wọ́ ni, because láti ìgbà tí wọ́n ti dé, àti fojú kanra báyìí bọ̀. Mo rò pé bí àyẹn náà bínú sí mi sí, àti fojú kanra báyìí. Àtijọ́ lọ bí méjì ní gbogbo ibi tó ń lọ, màá kàn park mọ́tò, màá dẹ̀ dúró. Tó bá dẹ̀ ti ṣe tán, màá gbé mọ́tò, mò ń lọ nìyẹn. Mi ní dúró dè wọ́n pé bàbá ibo lẹ́wà, mo fẹ́ rí yín, mi ṣe yẹn. Bí àyẹn ni bàbá ń bínú sí mi sí, I don't know, because mo sọ fún wọn pé bàbá mi kú. So nǹkan tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run ọba ló lè san oníkálukú lẹ́san nǹkan tó bá ṣe. Èèyàn kan ló máa wá sórí social media wá pariwo nígbà tó dogun DSS tí ò sẹ́ni kankan lórí media mọ̀, má jà tẹnu bọ̀rọ̀. Ẹ dákun, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o. Àwọn ìyá, àwọn bàbá, àwọn tó lóyà sólóyè Sunday Igboho, àwọn tó ìgbà tí ó dogun July 1st tó ń wá lóyè Sunday, gbogbo àwọn tó land hospital, ṣáwọn ìyá yẹn náà ṣó lè lẹ́ máa pè wọ́n ni? Èèyàn máa ń sọ̀rọ̀ pẹ̀lú òye ni o. Adẹ̀rẹ̀ àwọn wèrè náà tó tún comment sábẹ́ comment ẹ̀ pé, "I swear you talk truth." Ah ah, you talk truth, okay. Wàhálà ń bẹ́lẹ̀ ń Kwara lọ́wọ́lọ́wọ́. Kó fi platform ẹ̀, kó fi ràn wá lọ́wọ́ lórí announcement ẹ̀, báwa náà ṣe ń ṣe, kó ṣe fọ́dún kan gbáko, kó wá mọ̀ bó ṣe ń rí. Àgbà bí ẹ rò pé Olóyè Sunday Igboho fún wa ń salary ni? Wọ́n fún wa ń salary. Oníkálukú kan ń support láyè tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àgbà salary o. Tẹ bá rò pé bí ó ní nǹkan tá à ń pọ́n láńbẹ̀, kò sí nǹkan kan. Bí mo tajà 200,000 nísinsìnyí, 100,000 bẹ́ẹ̀ ń lọ lórí káàdì. Ibo ni mo fẹ́ kọ̀ yẹn sí? Mo wá ń rápálá, àwa ń rápálá. Táyà àwọn security bá fẹ́ tẹ̀lé Olóyè Sunday Igboho lọ sí show, oníkálukú máa ń dáwó epo mọ́tò ni. Ẹ fẹ́ ká sọ̀rọ̀, àmọ́ ẹ má ti àwọn èèyàn kúrò lẹ́yìn olóyè pẹ̀lú fake loyalty tẹ fẹ́ ṣe. Ẹ bá fẹ́ mingle, ẹ gba ọ̀nà míì láti mingle. Ẹ jọ, ẹ má tapa tí ò dá bá Olóyè Adéyẹmọ. Olóyè Adéyẹmọ, èrò pọ̀ lẹ́yìn wọn bímà tẹ́ẹ̀mọ̀. So ẹ jọ, ẹ má dàrin wa rú. Say if you can't join us to do it, then step out permanently. Ẹ jọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe, ẹ̀yin náà fi irú ẹ̀ gbà á gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe san fún àwọn tí wọ́n ti ń ṣe é. Mi ìfẹ́ sọ pàrọ̀ ọmọdọ́mọ yín máa fi irú ẹ̀ gbà á ni mo dárí yẹn jì yín. But next time tí n bá gbọ́ pa tó bọ́ jáde tó sọ̀rọ̀ yìí, máa fi ìdààmú àti ìfòòró wa máa fi ṣépè fún àrọ̀ ọmọdọ́mọ yẹn. Mi ní bá ẹ ṣeré, máa ṣépè, máa dẹ̀ gbàṣẹ jáde, máa bẹ́ẹ̀ fà á bọ̀. Kọ́kọ́ béèrè mi lọ́wọ́ àwọn tó ń ṣáìdì yẹn náà pé ṣé tẹ́lẹ̀ bá bá mi jà, ṣé mo máa win? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Ẹ jọ, ilẹ̀ Yorùbá ò fara rọ kọjá kẹ jáde kẹ máa sún kọ̀tọ̀kọ̀tọ̀. Mo rí tí fídíò kan jà ràìnràìn lórí bàbá wa Kábíyèsí Olúgbọ́n Kẹ́mi Ọláògùn. Kábíyèsí o, Olúgbọ́n akọ, Olúgbọ́n ọgbọ́n.
Wọ́n ní tí ìlú bá dáa, tàgbà ni. Wọ́n ní tí ìlú ò bá dáa, wọ́n ní tọmọdé ni. Ọ̀rọ̀ tí bàbá wa Olúgbọ́n sọ kì í ṣe lórí pé wọ́n sọ wípé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, wípé kábíyèsí ńlá ni wọ́n, pé kódà kábíyèsí gbogbo olórí ni wọ́n nínú gbogbo kábíyèsí tí ń bẹ ní Ọ̀yọ́, wípé aṣíwájú ni wọ́n jẹ́. Wọ́n sọ pé gbogbo ilẹ̀ Odùduwà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká má misquote bàbá yìí láti kí a má lè dá wàhálà sílẹ̀ láàárín àwọn àgbààgbà nílùú. Ṣé wàá mọ̀ pé mo fẹ́ kékeré kan mọ̀ ẹ̀yin blogger tẹ̀ ń misquote bàbá wa Olúgbọ́n tìlé Ìgbọ́n. Ṣe rí tí koríko méjì tó bá ń jà, ẹ má jẹ́ ká gbàgbé pé koríko bẹ̀ kò ní gbérí mọ́ rárá ni o. Ìdààmú ìfòòró tó wà nílùú yìí kọ́lọ̀ bá wa paná ẹ̀ ni o. Ẹ má jẹ́ ká gbàgbé pé bí àwọn ọba ìbá ṣe ń jà sí ni ọlá wọn á ṣe máa pọ̀ sí, nítorí pé ojoojúmọ́ la yá máa dárúkọ wọn. Wọ́n á kàn máa fi gbogbo ògo tó yẹ ká fi ràn wá lọ́wọ́, wọ́n á kàn máa fi gba kọ́ńtíráàtì ni. Torí pé Aláàfin Ọ̀yọ́ ń jà báyìí sìn, ìyẹn ò sọ pé kọ́ má jẹun, adé wọn ń bẹ lórí wọn, wọ́n sì wà ní pálásì ààfin. Torí pé bàbá wa Onírìṣà wọ́n ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó lè bí wọn nínú, tọ́dẹ̀ nítorí ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé oní nǹkan ò ní fẹ́ kí nǹkan òun bàjẹ́ ni bàbá wa Onírìṣà ń ṣe. Gẹ́gẹ́ bí mo nírìí tèmi rí wọn, wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ mọ̀ pé àgbà kì í ṣòro bí èwe. Mo kí kábíyèsí. So ọ̀rọ̀ tí kábíyèsí Olúgbọ́n sọ, wọn ò sọ pé Aláàfin Ọ̀yọ́ ni gbogbo lolórí gbogbo ọba o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, bí wàhálà àti ìdààmú ṣe máa parẹ́ kúrò nílẹ̀ Yorùbá, kúrò nílẹ̀ Káàrọ̀ Òjìrè, kúrò nílẹ̀ Odùduwà, òun ló ṣe kókó o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má yẹ ká bẹ̀rẹ̀ sí ní fi àwọn àgbà yìí, ẹ má yẹ ká bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ta yín. Ẹni tá a ti ṣẹ̀, a ti apologize. Gbogbo àwọn tó dẹ̀ dàbí pé bóyá wọ́n bú bàbá wa Aláàfin Ọ̀yọ́ lójú wọn, etí tí wọ́n fi gbọ́ ni ò kọ́ ní sùúrù o. Ẹ jọ̀ọ́ o, ìfọ̀kànbalẹ̀, ìtura ilẹ̀ yìí ló lè mú ìtẹ̀síwájú bá ilé ayé wa o. Tó bá wá ń dùn mọ́ ẹ nínú pé ah, inú dẹ̀ ń bí mi, ìwọ tó bá ń dùn mọ́ nínú pé bàbá wa Onírìṣà àti bàbá wa Aláàfin Ọ̀yọ́, ìwọ tó bá ti ń dùn mọ́ bọ́ ṣe ń jà yìí, bí gbogbo ẹ̀ ò ṣe tùbà, bí ò ṣe túṣẹ́ yìí, ìwọ gan ò ní nífọ̀kànbalẹ̀. Gbogbo ọmọ tó bá bí wọn níyàn wọn níyanjú. Gbogbo ìwọ tó bá ti ń wù bílẹ̀ Yorùbá ṣe ń dààmú, tó jẹ́ pé o pera ẹni blogger ni, àbí o pera ẹni politician kan ni, àbí inú ẹ ń dùn lórí bí wàhálà ṣe ń wà láàárín àwọn bàbá yẹn, lọ́kàn títí ẹ gan ní balẹ̀. Ẹ bá mi ṣàmì, gbogbo etí tó bá gbọ́ fídíò kẹ́lẹ́ bá mi pín. Kí ló dé tá à ń dalẹ̀ ayé àwọn bàbá yìí láàmú? Kí ló dé? Ẹ jẹ́ ká fi àwọn bàbá yìí sílẹ̀, káyé misquote wọn mọ́. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta mi ò post bàbá wa ọ̀nà fídíò wà tó yẹ kí n post nígbà tí olóyè Sunday Igboho lọ kí wọn, fídíò pọ̀ lọ́wọ́ mi bọ̀ kó bá dìbà dàbí pé bóyá èèyàn kíkan dá kan sí ló yẹ kí n kọ́kọ́ stop ẹ̀ kí ti bàbá mi tó kú tó kó tó ṣẹlẹ̀. Kò dùn mọ́ èmi nínú bí gbogbo wàhálà yẹn ṣe ń ṣẹlẹ̀. A máa bẹ̀ wọ́n náà ni, a máa bẹ̀ ọ̀tún, a máa bẹ̀ òsì. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ èyí jù mí èyí òjò ẹ̀kọ́ ní nǹkan tó kàn nílẹ̀ Yorùbá. Tẹ bá wá sọ pé ẹ torí ẹ bínú, mo gbọ́ voice note kan bó ṣe ń bọ̀ wá bú àwọn yẹn tiwọn bọ̀, mi ìfẹ́ mix program yẹn papọ̀ mọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́. Àwọn tó sọ pé àwọn kan ò ṣe Yorùbá nation mọ́, ẹ jẹ̀bi. Ìbá tiẹ̀ ṣe ẹ bá ṣe bí Fúlàní bá ti ń wọlé, tó bá ti ń jí yín gbé, tó ń bẹ yín lórí ilẹ̀ kọ̀ọ̀kan, tó bá àwọn ọmọ yín, tó fipá bá àwọn ọmọ yín sùn, ara yín ó balẹ̀. Gbogbo nǹkan tó ń gùn yín gàràgàrà yẹn, ara yín ó balẹ̀. Olóyè Sunday Igboho ló ṣẹ̀yìn torí pọ́n ní kọ́ máa pa yín mọ́. Dẹ̀yìn kó olóyè Sunday Igboho fi yín lẹ̀ kọ́ máa pa yín lọ náà. Eléyìí tó bá pa yín kù tẹ́ bá mo rí táwọn kan, mo rí program kan náà táwọn kan pe olóyè Sunday Igboho nílùú kan tó ń bẹ̀ wọ́n. Ìlú tẹ́ wá rí ìlú yẹn, ìlú tó ti pe olóyè Sunday Igboho lẹ́lẹ́bọ̀rí ni. Fídíò wọn wà nílẹ̀ àmúpamọ́, but wọn mọ̀ pé the more you do video, the more we help you keep it. Tó bá sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́, ayé ọ̀tọ̀, but tó sọ bẹ́ẹ̀ tó wá padà wá ń wá ojú rere ẹni yẹn láì apologize, abẹ́ gbèsè tàbí ṣe bó kan tó sọ lọ́jọ́ báyìí ni. So tẹ́ bá ti ń wo olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ bí ẹni tí kò dáa, ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí ni. Nǹkan tó máa pa kó ni kú máa jẹ. Àwọn Fúlàní wọ̀nyí wọn relent. Kóníkálukú kọ́ ọmọ tó bá bí jáde láti ja ogun òmìnira, bóyá fún àdúgbò tiẹ̀ tàbí fún ìdílé tiẹ̀. Nígbà tí ẹ bá ti gbà kọ́ ọmọ Adéyẹmọ ṣe nǹkan tó fẹ́ ṣe lójú ọ̀pọ̀lọpọ̀ ni pé èyí jù mí, èyí jù ẹ yẹn, ẹ fẹ́ gbé wá sí ọ̀dọ̀ ọmọ Adéyẹmọ. Kò dẹ̀ sí nǹkan tó kan ẹni kan wò pé kọ́ máa pa yín, kọ́ máa dẹ́mi yín légbodò ni. Òun lẹ fi ráyè sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkàṣàkà. Ẹlòmíì á dẹ̀ sọ̀rọ̀ sólóyè, má dẹ̀ wò báyìí pé à máa wà wọn wèrè. Ìwọ tó ń gbà lẹ̀ pé wọ́n gbòòrò má dìyẹ pé kó mọ̀ kú, oníkanjú làtọ̀ lọ jẹ mí dẹ́lọ̀ ó lè ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò lè. If someone want to help you and ẹ̀ dẹ̀ fẹ́ gbà kó help you, then ah, wọ́n ní Odùduwà Republic ló kù ń sìn gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn request fún. Ọlọ́run dẹ̀ ti ṣe, olóyè Sunday Igboho ti announce ẹ̀ pé no more Yorùbá nation, Odùduwà nation, nítorí pé ibi tá a ti ṣàn wá nìyẹn. A fẹ́ ní story mọ́, ẹjọ́ ẹ má dorí wa rú. Ẹni tó bá wá mọ̀ yìí pé òun ní ìtàn tó ṣe kókó, òun sọ̀rọ̀ Facebook, kó lọ gbé ìtàn yẹn wọnú education wa.
Iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yín, tẹ́ bá mọ̀ pé ẹ ní ìtàn tó tún jẹ́ níhùn lọ́wọ́ tó tún ju ti bàbá wa Odùduwà lọ, ẹ mú lọ nú education, kẹ́ ẹ dẹ̀ accept Yorùbá language nínú education wa. Ibi tá a ti lè kọ́, ibi tí a ti wá nìyẹn, ọ̀nà tá a lè gbà nìyẹn. So tẹ́ ẹ bá ti fẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé tó lógun tó lóyìnbó yìí ni, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ dààmú kiri ni, torí pé ẹ wá máa wá ìtàn, ìtàn àtàmọ́ àtàmọ̀dẹ̀ lẹ́ẹ̀ máa rí, ẹ lè rí confam. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. So máa bẹ bàbá wa, ẹ jọ̀ọ́, máa bẹ gbogbo kábíyèsí, bàbá wa Olúgbọ́n, wọn ò níta òun kankan sí bàbá wa Onírìṣà o. Ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, ẹ má di ẹrù tí kì í ṣe ti ẹni ẹlẹ́ni, ẹ má di ilé wọn lórí, ẹ má jẹ́ ká misquote wọn o, torí ọ̀pọ̀lọpọ̀ ló máa wá followers, viewers tó kọ́ lè bá wọn ṣíà ẹ. Jọ̀ọ́, ẹ torí tọlọ́run, bàbá wa Olúgbọ́n of Ilé Igbọ́n, wọ́n ti rán yàn kan sí mi pé báwọn nǹkan táwọn mí nìkan nìyẹn o. Ìjà òdẹ tí bẹ̀rẹ̀, ìjà ò tí wọn ọmọ kankan, wọ́n kàn ń wò pé kálàáfíà lè jọba láàrin ìlú Ọ̀yọ́ àtàwọn lọ́balọ́ba ìgbèríko làwọn ṣe sọ̀rọ̀ yẹn. Àwọn ò sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé bóyá láàrin Ọ̀ọ̀ni Rìṣà àti Aláàfin Ọ̀yọ́, àwọn ò sọ l'aspect yẹn o. Bàbá oníbàbá jókòó sí palace wọn jẹ́ẹ́jẹ́ ni, wọn ò dá wàhálà lẹ̀ láàrin ẹnìkankan sẹ́nìkankan o. So ìwọ tó bá sì lọ rò pé nǹkan báyìí lolúgbọ́n sọ, Olúgbọ́n ò bẹ́ẹ̀ wí o. Ọlọ́rọ̀ mọ nǹkan tó sọ o. Ọlọ́rọ̀ dẹ̀ ní kájọ ká sọ síta pé nǹkan kí ìlú Ọ̀yọ́ lè ní peace làwọn ṣe sọ pé Aláàfin Ọ̀yọ́ ni olórí wọn, wípé kì í ṣe pé bóyá Aláàfin Ọ̀yọ́ ju Ọ̀nìrìṣà lọ rárá o. Wọ́n ní ìyẹn kọ́ làwọn sọ o. So gbogbo ẹ tó bá wá ń gbé fídíò yìí, tó bá sì lè drop ẹ̀, drop ẹ̀. Tó bá dẹ̀ wá lè drop ẹ̀, eléyìí tó gbé yẹn, jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. But tó bá sì fẹ́ máa da ilẹ̀ Yorùbá láàmú, ṣé ẹ mọ̀ pé bí afẹ́fẹ́ bá fẹ́, ewé oko kì í nísinmi? Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé fẹ́ máa di àwọn bàbá yìí láàmú, ẹ fẹ́ máa dojú wọn kọra, ẹ ní nífọ̀kànbalẹ̀, ẹ ní nísinmi o. Bẹ́ẹ̀ ni bágbàrá bá ṣàn, tìnira tìnira ni. Ẹ̀yin tẹ́ bá sọ pé kí àwọn kábíyèsí má ní àlàáfíà, ẹ̀yin gan ẹ̀ ní lálàáfíà o. Ẹ fi blogger yín kẹ́ fi ṣe nǹkan gidi, ẹ má fi blogger yín dalẹ̀ Yorùbá láàmú. Ẹ rántí pé ẹ̀yin náà ń bímọ sórí ilẹ̀ yìí, ẹ rántí pé ọmọ ilẹ̀ yìí náà ní ìdìbò. Bẹ́ẹ̀ bá ṣe ń dà ní àwọn bàbá yìí láàmú, omi ìlú ò lè tòrò. Ẹ̀yin náà wòye tán ta ìjẹ imú ẹ. Eléyìí tó yẹ ká wá ìtẹ̀síwájú, ká wá bó ṣe máa dáa fún wa dáadáa, àwa ń dà ní àwọn lọ́ba lọ́ba wọ̀nyí yìí, kò dáa, kò dáa. Ẹ jẹ́ kó ní kálukú máa advertise business ẹ tá a bá rí nǹkan ṣe. Ẹ jọ̀ọ́, kó ní kálukú mọ́jà tó bá ń tà jáde. Ẹ jẹ́ kó ní kálukú face life ẹ̀. Tẹ́ ẹ bá ti lè tòlú, ẹ má dà lúrú. Bàbá wa Olúgbọ́n, kẹ́mi yín gùn. Bàbá wa Onírìṣà, ẹ ní rí dààmú láyé bàbá, ẹ̀mí yá gùn lágbára Ọlọ́run, torí pé ẹ ti ṣe báwọn bàbá yín ṣe ń ṣe gbogbo ẹ̀ lárí àfàbòsí, àfẹ́ tó bá fẹ́ ṣàbòsí lókù. You are the good king, we proud of you, torí pé ẹ gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ gbé dìde. Tó àṣà tó ti kú tẹ́lẹ̀, ẹ gbé dìde. Ẹ jẹ́ ká mọ̀ yín pé you are not a bastard. Nǹkan tẹ́ sọ fún wa nìyẹn o. Nǹkan tẹ́ fi attitude, your behaviours, your standing, your movement, your life, the post, nǹkan tẹ́ fi sọ fún wa ni pé you are not a bastard. That's Onírìṣà own. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, kò ní bàjẹ́ fún yín, kò ní dàrú fún yín o. Ayé yín kò ní bàjẹ́ o. Àwọn alálẹ̀ yìí, wọn ò ní tì yín ṣiṣẹ́ o. Kẹ́ẹ̀dẹ̀ ṣọ́ra fáwọn emir. Bí mo ṣe máa ń sọ, àwọn emir yẹn, olórí ibú ni wọ́n o. Nínú wọn ń dùn bílẹ̀ Yorùbá ṣe ń dàrú o. Wọ́n ń wá ibi tó máa gbà wọlé ni o. So Ọlọ́run á fi gbogbo ẹ̀yin ti Kwara, Ìlọrin, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀ o. Ogun ajínigbé, Ọlọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró o. Àmọ́ ẹ̀yin ti Kwara, Ìlọrin, ẹ dìde fúnra yín kẹ́ jagun yẹn. Kẹ́ bá jà débì kan, àwa náà á support yín. Àmọ́ nǹkan tó bá ti lè mú wa support yín, kẹ́ ti máa mọ̀ pé Fúlàní máa reduce ní ìlú yẹn o. Mo fẹ́ kí gbogbo wa wo ọ̀nà tí ìyà ń gbà jẹ Nàìjíríà lápapọ̀. Ẹ má jẹ́ n sọ pé Yorùbá, torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní bíbá yìí náà ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò, ó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri. Ó tiẹ̀ wá lágbára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Kwara, Ìlọrin, jíjìyàn gbé, kán pa láboyún, kán ṣe bọ̀. Ìdí tí màá jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀ àti gbogbo ẹ̀yin kábíyèsí kẹ́ wo ibi tí a ti ń fìyà jẹra wa nílẹ̀ Yorùbá pẹ̀lú mímáa gba Fúlàní pẹ̀lú owó tí wọ́n ń fún yín, tí wọ́n fi ń ralẹ̀ níbi tó máa ń kọ́lé wọn kóbó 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 sí yẹn. Mo fẹ́ kẹ́ wo àkóbá tó ń ṣe fún àrọ́mọdọ́mọ yín tẹ́ ẹ̀ mọ̀. Mò ń bọ̀, ẹ gbọ́ Dangote.
To come and invest in Nigeria if I am not leading. So the question that you have to even, I will not have the guts of talking to anybody to come and invest in Nigeria if I am not leading. So the question, I will not have the guts of talking to anybody to come and invest in Nigeria if I am not leading. So
Mo ń repeat ẹ̀ kẹ́ ẹ lè gbọ́ dáadáa ni. Ó ní, "I will not advise anybody," ìyẹn from outside country to Nigeria, "to come and invest without pé bóyá òun lòun lead nǹkan yẹn." Ṣé wọ́n ti strategy tó fi pa Dr. Aborode? Ṣé ẹ mọ̀ pé farming náà wá ṣe, investment farming náà wá ṣe? Ẹ mọ̀ pé ìgbà tí story yẹn fẹ́ máa lọ nípa ọ̀rọ̀ Fúlàní kan bá wọn ṣiṣẹ́, kò bá wọn ṣiṣẹ́, tó fi gun máa yẹn down. Ẹ tẹ́lẹ̀ mi bá tún dé lọ́la tó bá ṣe farming, tí farm ẹ̀ bá ń large, tí ò bá dúró sábẹ́ Dangote, the same thing kan tó máa ṣẹlẹ̀ sí nìyẹn. Ṣé ti wá rí ìdí tó fi jẹ́ wípé Fúlàní ò kí ẹ̀ bó ṣe wà? Wọ́n ti ra gbogbo station pa lórí ọ̀rọ̀ Fúlàní. Tẹ́ bá ti rí wọn, nǹkan tẹ́ bá ṣe fún wọn kọ́lẹ́ tó dé yẹn, òun ni gé nìyí. Bọ̀tọ́ ọlọ́pàá bá lè dé, Tó mú Fúlàní báyìí, ẹ gbàgbé, ẹ tútọ́ ìdànù, ẹ sọ pé ó ti lọ, wọ́n ti ra gbogbo ẹ̀ pa. Sómi ìfẹ́ mọ bí o ṣe fẹ́ fa case yẹn tó, wọ́n á yá nìkan fún ẹ lówó ni, èèyàn ìbá tiẹ̀ kú. Ẹ wo Dangote trucks bó ṣe ń damage life àwọn èèyàn káàkiri. Àwọn ọmọ Yorùbá, àwọn tó ń ètì olóyè Sunday Igboho, tó ń gbó bí ajá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọn ò rí nǹkan kan nìyẹn, wọn ò rí nǹkan kan nìyẹn. Eléyìí tó tiẹ̀ tí wá, ẹ wo ẹ, mo delete fídíò kan lénìí. Ah, mi mọ̀ pé màá tètè ṣe program nítorí network mi ṣẹ̀ṣẹ̀ ń padà ní láti ìgbà tí bàbá mi ti nǹkan tó bá ká ní lára. Dangote truck damage ẹ̀mí àwọn èèyàn. Tó bá sọ pé ẹ fẹ́ gbẹ́jọ́ lọ bì kan, ẹ padà rí pé kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ wá. Dangote truck tí wọ́n dáná sun lásìkò EndSARS yẹn, ó wà lára nǹkan tí máa fi yáàdì owó ẹ̀ mọ́ sìmẹ́ǹtì tẹ̀dẹ̀ máa san, ẹ̀ mọ́ máa san every time ni. So kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbà bá Dangote jà tẹ́lẹ̀ win, torí pé ó wà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́jẹ̀lú wa, ìyẹn àwọn ìjọba wa. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ níbẹ̀ ni pé ní Kwara báyìí lọ́wọ́lọ́wọ́ ẹ̀ máa ń ṣe àwàdà ẹ̀, àfáà yìí mo like ẹ̀ gan.
Ẹgbẹ́ mi sọ wà níbi ẹ̀rọ kí wọ́n wọlé wọ́n sọ wà níbi sọ̀rọ̀ ẹ̀ wá ń sọ ẹ̀ ń fa lára ẹ̀ wá ń gbé ìsìn náà kẹ́lí lórí ọ̀rọ̀ Abubakar. Sunday Igboho ọkùnrin ogun ọlọ́wọ́jọ yẹ ọ́ òní ti múra. Sunday Igboho ṣàánú wa o, àwọn èèyàn sápò Kwara wà bá ìjà wa o. Bọ́ọ̀lù bàbá wa Sunday Igboho aṣọ àdúrà jẹrẹ lọ́sí sí ìwé ìbàjẹ́ bí wọ́n ìbàjẹ́ bá lọ sí àgbèrè méjì ayé àtọ̀. Kódà ọba tí ọba wọn sí lọ yín lásìkò yóò ní sórí rẹ̀. Bọ́ọ̀lù ẹ̀yìn àbórí apẹ̀rẹ̀.
Bàbá yìí funny gan, but òótọ́ ọ̀rọ̀ kan máa ń dàbí ìsọkúsọ ni. Ẹ rántí gbogbo àwọn àfáà tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn fún K1 lọ́jọ́ 7, ọjọ́ 7, àá sàkíní kan ní apá oníbólẹ̀ wà, ẹ pọ̀ ńlọrin, ìbólẹ̀ wà, ẹ ṣe nǹkan lórí ọ̀rọ̀ àwọn ajínigbé yìí. Tó bá jẹ́ pé kólóyè Sunday Igboho dá síbí kán dá síbí kán dá síbí kán dá sí ọ̀hún kán dá sí gbogbo ẹ̀ kán dá sí lè ní lánàá yìí nìkan. Tó bá máa bọ́ sórí social media, tó bá máa bá fi gbàgbàgbà ń sìn gbàlẹ́ máa gbọ́, à mo ti ṣe nǹkan tẹ́nì kankan ṣe rí, Sunday Igboho ẹ ti ṣe nǹkan wọn kì í kí aláṣẹ ti kú iṣẹ́ o. Àsìkò tá a bá nílò yín náà lẹ́ẹ̀ máa ṣe. Tẹ́ bá sọ pé ẹ ti ṣe nǹkan tẹ́nìkan ṣe rí, kò sí. Olóyè Sunday Igboho ti break a lot of good records. Wá support yín, màmá support yín náà ni, torí ẹni dáadáa ní nǹkan dáadáa rẹ̀ lẹ́gbẹ́ lọ́wọ́. So nǹkan tí mo rí bẹ̀ ni pé ṣé rí àsìkò ní tójú gbogbo wa nílẹ̀ Yorùbá máa là pé lẹ́yìn Ọlọ́run adẹ́dà, oògùn ìṣọ́ra ló kàn. Ẹ gbọ́, lẹ́yìn Ọlọ́run ọba adẹ́dà tó ti dá wa sáyé, tó ti kọ kádàrá wa fún wa, ó wá kú bàbá ṣe mọ pátá yín. Ṣé rí, ẹ bá fẹ́ lọ, ẹ fẹ́ lọ sí kíní kan, ẹ fẹ́ lọ kọ́fá, ẹ fẹ́ lọ tàmẹ̀dù, ẹ fẹ́ lọ kéwú, ẹ fẹ́ lọ bìkan, ẹ fẹ́ lọ ka Bíbélì, Bíbélì rẹ ní lọ́wọ́ onílàyé lọ mọ́, kó lè mọ nǹkan tó yàn wáyé, kó lè mọ nǹkan tó kàn lọ́rọ̀ ẹ̀. Kùránì yẹn gangan original òun ní, òun ní, òun ní làyé lọ kẹ́kọ̀ọ́ pa ẹ̀, kó lọ kọ́ mọ nǹkan tó kọ sọ́wọ́ ẹ̀, kó lè fi mọ kádàrá tó yàn wáyé. Obì ifá ẹ̀ tó jẹ́ original gangan òun ní, atọ́nisọ́nà rẹ òun rèé. Wọ́n dá àwọn ará ẹ̀ lọ, wọ́n lọ ra pépà kankan bí kankan. Eléyìí ni wọ́n wá gbé jọlẹ̀ pé tọ̀ báwo ló ṣe rí o, ní wàá ṣàlàyé lórí ìyá mọ̀ sọ̀rọ̀ dáadáa. Àmọ́ àwọn ìwé tó kù, nǹkan tó ti kọ sínú ẹ̀, wọ́n kọ̀kọ́ gbọ́n dín ní, kò mọ́jọ́ Saturday, kò mọ́jọ́ Sunday. Àmọ́ odù Ifá a sì sọ̀rọ̀ àná lénìí, a sì ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ mọ̀ nípa àtẹ́lẹwọ́ la bá láàánú àmẹ́ni tó kọ nǹkan tó kọ síbẹ̀. Ẹ jẹ́ ká lọ ní knowledge nípa ẹ̀ to know what is good for us. Ṣe rí lẹ́yìn Ọlọ́run ọba tó dá wa sẹ́ẹ̀, mo tún sọ fún yín pé oògùn ìṣọ́ra ló kàn. Má kọ̀ wọbì Fúlàní á kọ̀ wọbì ká sì pa àwọn èèyàn bí ẹdìyẹ. Lásìkò Ọlọ́run bá ń tó èèyàn ààyè ọ̀tọ̀, torí kò sí nǹkan tẹ́nì kankan fẹ́ bọ́ lọ́hùn fà. But àwọn wo ló ń lo àwọn Fúlàní, àwọn bòròrò tó ń pààyàn yín gan? Wọ́n ti rí pé Yorùbá tún ti sinmi sára sí Kwara, Ìlọrin, wọ́n tún ti pọ̀ wá, wọn sì fẹ́ kán gbàbẹ̀ yẹn. Ìdí nìyẹn tó bá kọmọ tí wọ́n nísinsìnyí, ẹ máa rí pé arúwá sọ ọlọ́pàá máa full everywhere. But torí pé kò ì kọmọ tí wọ́n náà ṣe ń ṣe bí ẹni. Ṣé Kwara yẹn dẹ̀ ní governor ṣá? Àti ẹ̀ ní Ondo State náà ní governor, kò sí ní tó wí. Àìmọye governor, kò sí ní tó ń sọ lórí ọ̀rọ̀ Boko Haram jíyàn gbé yìí. Tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀yin politician náà ló wà ń bẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀ tẹ́sí ń pa àwọn ọmọ kan lẹ́kún, ẹ rántí pé ẹ̀yin náà láwọn ọmọ tìyín, bọ́lá wọn á ṣe pa wọ́n lẹ́kún náà tó bá ti dàsìkò tiwọn nìyẹn. Kì í ṣèpè, torí pé ẹ̀yin náà ìtàn á ti sọ pé ẹ̀yin náà ti pa ọmọ ẹnìkan lẹ́kún rí. Tó bá dìgbà táwọn ọmọ yín náà, Ọlọ́run náà ṣerú ẹ̀ fún wọn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fi Boko Haram pa àwọn aráàlú. Nǹkan tí mo lè sọ ń bẹ̀ nìyẹn, torí mi lè sọ pé báyìí lọ́rọ̀ Boko Haram ṣe jẹ́, àmọ́ mo mọ̀ pé ẹ̀yin ọlọ́jẹ̀lú nílẹ̀ ní Nàìjíríà ẹ mọ̀ sí ohun tó lè mú ọmọ Adéyẹmọ kó má lè scot free pẹ̀lú ìjàngbara tí àwọn ń jà bọ̀ wọ́n. Àwọn bandits lè show weapon pẹ̀lú owó ransom tí wọ́n gbà lórí social media tí ò sì sí nǹkan tí ó tẹ̀yìn ẹ̀ wá. Èyí ọmọ Yorùbá kan wá wà nǹkan náà kan wá ń gbó bí ajá.
Ẹ wá rí mistake Adéyẹmọ. Ah, ẹ ti yá wèrè o. Ah, sickness ń bẹ lára àwọn míì, wọn ò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, wọn ò sì lè mọ̀ láéláé. Bó bá ṣe wù yín ní kẹ́ ṣe sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Àmọ́ mo mọ̀ pé àwọn ọmọ yín àtàwọn àrọ́mọdọ́mọ yín, wọ́n á jẹ nínú ìyà yẹn o, torí ẹ̀ ń pèsè ìyà yẹn lẹ̀ fún wọn ni. Ẹ̀ nà ó tẹ́lẹ̀ mi bá tún débẹ̀ náà, ìpèsè ìyà tẹ́ pè òun náà tún continue. Àwọn ọmọ ẹ wá dé sí nípò débi pé àwọn ọmọ yóò wá gbádùn àsìkò yẹn mọ́. Àwọn náà padà jẹ nínú ìyà yẹn kó lè ẹlúùlù tó fàjò ni. Ẹ bá parí òwe yẹn. So ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, tẹ́ bá yẹ ká túṣu désàlẹ̀ Dangote dáadáa, tá a bá yọwọ́ máa yẹn kúrò láwo ní country yẹn, máa rí pé bandit máa stop.